Àwo gbogbo nǹkan tí èmi ò ní lèmi á fi tọ́jú ìwọ. Wo, èmi á tún fi oko máa fi tọ́jú ìwọ. Ah, you love me so much. Wo, èmi á fún ìwọ ní 5K. Tí ìwọ bá jẹ́ kí ìwọ wá gbé 5K lọ́wọ́ èmi. Ẹ ìwọ tún kì í ṣe mí. Èmi á fún ìwọ ní another extra 5K. Eh! You love me with all your heart. Ìwọ wá tẹ̀ mí kí ìwọ wá fi èmi ra iPhone 11 Pro Max. iPhone 11 Pro Max kí ìwọ àìwọ pẹ̀lẹ́.
Ah.
A ní rírẹ̀ mọ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́. Ìwọ máa sọ kí nǹkan tó ṣe ṣẹlẹ̀ ó tó ṣẹlẹ̀, pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, máa pè wọ́n padà, pẹ̀lẹ́.
Àbákúta lẹ bá sọ̀rọ̀.
Èkejì mi tó wà ní Dubai ní èmi ó bá sọ̀rọ̀ ní èyí àwọn ó ṣe aláìsí.
Ẹ ṣé ẹ̀yin ti lọ. Mo ní di 5,000.
Ẹjọ́ need 5,000. Kò séwó lọ́wọ́ èmi o.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó sí. Kò ní sí.
Àmín. Kò ní sí, kò ní sí ní aburú, kò ní sí ní àìdáa, kò ní sí ní ìwèrè, kò ní sí ní ogun, kò ní sí ní àìsàn, kò ní sí lórúkọ Jésù.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ kálẹ̀ yẹn ló máa wà fún yín dáadáa.
A wà fún ìwọ, a wà fún ìwọ, torí orí ìwọ pé mo wà sọ pé nǹkan burúkú wà fún èmi. Ṣebí kò ní sí, kò ní sí ní aburú, kò ní sí, kò ní sí ní wèrè, kò ní sí, kò ní sí ní àìdáa, kò ní sí, ṣé kò ní sí owó lèmi ó sọ ni.